Aláròye máa wí o.
Ìjọba ìpínlẹ̀ Èkó ṣèkìlọ̀, ẹ̀wọ̀n oṣù 3 lẹni tó bá da ìdọ̀tí sí kòtò máa ṣe. Àwọn àgbà bọ̀ wọ́n ní kò sí àwíjàre kankan fẹ́ni tó bá fi aṣọ ọlọ́pàá gbá pààrọ̀. Bẹ́ẹ̀ gan lọ̀rọ̀ máa rí fáwọn ará ìlú Èkó tí wọ́n bá mú wípé wọ́n dalẹ̀ sójú títì tàbí sínú kòtò láàrin ìlú náà. Ní báyìí, ìjọba ìpínlẹ̀ Èkó ti láwọn kò ní gbà fáwọn ọ̀bàyéjẹ́ ẹ̀dá gbogbo tí wọ́n ń sọ ìdọ̀tí sójú títì tàbí dalẹ̀ nù sínú kòtò láàrin ìlú Èkó mọ́ báyìí. Ọwọ́ òfin làwọn yóò máa fi mú wọn pẹ̀lú ìjìyà ńlá. Aláròye gbọ́ wípé ìjọba ìpínlẹ̀ Èkó ní ẹ̀wọ̀n oṣù 3 tàbí kí ẹni tọ́wọ́ bá tẹ̀ san 200,000 náírà owó ìtanràn. Kọmíṣánná ètò ọ̀rọ̀ àyíká àti ọ̀rọ̀ omi nípìnlẹ̀ Èkó, Tókunbọ̀ Wahab, tó fìdí ọ̀rọ̀ ọ̀hún múlẹ̀ fáwọn oníròyìn lọ́jọ́rùú Wednesday, ọjọ́ 4 oṣù kẹfà ọdún yìí, lórí ẹ̀rọ ayélujára rẹ̀ ló sọ ọ́ wípé níbi ìpàdé pàtàkì kan tó wáyé lọ́jọ́ Ìṣẹ́gun Tuesday, ọjọ́ 3 oṣù kẹfà ọdún yìí ní àwọn ti fẹnu kò wípé ìjìyà ńlá gbọ́dọ̀ wà fáwọn ọ̀bàyéjẹ́ ẹ̀dá gbogbo tí wọ́n ń sọ ìdọ̀tí sójú títì tàbí sínú kòtò ìdàmímú láàrin ìlú Èkó. Ó ní láti ọjọ́ 1 oṣù keje ọdún yìí níjọba ìpínlẹ̀ Èkó máa bẹ̀rẹ̀ sí í fọwọ́ òfin mú àwọn alétílápá gbogbo tí kò bọ̀wọ̀ fún òfin ìpínlẹ̀ Èkó. 300 afurasí ọ̀daràn tí wọ́n ṣe òfin àyíká nípínlẹ̀ Èkó ló ní àwọn òṣìṣẹ́ àjọ amúnifọ́ba ti fọwọ́ òfin mú, táwọn sì máa fojú wọn balẹ̀-ẹjọ́ láìpẹ́ yìí. Ó wáá rọ àwọn ará ìlú Èkó wípé kí wọ́n yéé da ìdọ̀tí sójú títì mọ́ tàbí sínú kòtò kiri láàrin ìlú. Bákan náà ni Wahab ní ọ̀rọ̀ mímú àwọn aláìgbọràn yìí kò yọ àwọn tí wọ́n ń kó ìdọ̀tí sínú kẹ̀kẹ́ káàkiri àárín ìlú àtàwọn tí wọ́n ń ṣe ìgbọ̀nsẹ̀ síbi tó wù wọ́n sílẹ̀, gbogbo wọn pátá ní idà òfin yóò bá. Ọkùnrin yìí ní àwọn òṣìṣẹ́ PSP tí ìjọba fòǹtẹ̀ lù nìkan ní káwọn ará ìlú Èkó máa lò láti da àwọn ilẹ̀ wọn nù.